So ẹ rí i pé kò sẹ́ńtírù nǹkan yẹn ò ti ṣẹlẹ̀ sí rí. Sàláwá ó ti ṣẹlẹ̀ sí. Agbó ti bàbá Adébóyè, agbó tí wọn náà gbà yẹn wípé
Èyí bàbá Sàbíyà.
Agbó tí wọn ẹ jẹ́ ká rọra wá ìkẹyẹ á lòṣèlú kan díẹ̀ níbí. Ẹ ṣáà kú àdúrà yìí ni. Ah, a kú àdúrà. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí yín pé Quadri Hamzat live in Ìbàdàn. Mo sọ fún yín pé mo máa kúrò ní Ghana, pé mo máa wá yọjú sí bàbá Mohbad. Ṣé ẹ̀ ń gbé bàbá Mohbad? Lóòótọ́ bàbá Mohbad ni wọ́n jẹ́, but indirectly wọ́n tún ti di bàbá gbogbo ayé. Gbogbo àwa tí a súnmọ́ wọn náà, kò ń ṣe pé family wọn làwa náà jẹ́, ṣùgbọ́n ikú Mohbad ti sọ gbogbo wa, ó ti sọ wá di ẹbí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí gbogbo àwọn fans wa ní QH Radio ní Ghana tí wọ́n sọ wípé àwọn gbọ́dọ̀ rí i pé kí n wá bá wọn yọjú sí bàbá Mohbad, gbogbo àwọn fans wa ní QH Radio ní Ghana, wọ́n ní ìfẹ́ táwọn ní sí bàbá Mohbad, wọ́n ní kò kéré o. Wọ́n ní nítorí ìdí eléyìí, àwọn gbọ́dọ̀ rán mi sí wọn kí n wá bá wọn pé the little support tí àwọn fans QH Radio lè ṣe, wọ́n ní kí n wá hand over ẹ̀ fún wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣọ́ wa dé Nàìjíríà láyọ̀ àtàlàáfíà. Mo dẹ̀ wà pẹ̀lú bàbá Mohbad lásìkò yìí. Àdúrà kan lèmi máa ń ṣe fún wọn: irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ kán rírú ẹ̀ mọ́. Lẹ́yìn eléyìí tó ti ṣẹlẹ̀ yìí, ẹ̀ tún ní rírú ẹ̀ mọ́, because a ti rí ọ̀pọ̀lọpọ̀. Ó ṣẹlẹ̀ sí bàbá Adébóyè, ó ṣẹlẹ̀ sí Alájà Sàlàwà Àbẹ̀ní, gbogbo wọn náà mọ́kàn àtọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. In fact, ẹlòmíì á sọ pé ọmọ tó ń bí o, ẹ̀ẹ̀mejì ló wáyé, ẹ̀ẹ̀mẹ́ta ló wáyé, ṣùgbọ́n àdúrà mi ni pé ẹ̀ ní bá wọn rírú ẹ̀ mọ́. Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn sà.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ọmọ mi tí wọ́n tún ń wò mí náà pé bàbá ìlélẹ̀ ó yẹ kán nífẹ̀ẹ́. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé wọ́n ṣe, wọ́n dẹ̀ kú ìtọ́jú mi. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Àwọn tó ń jẹ́ ìyàlẹ́nu tí bá ti ń rí àwọn èèyàn báyìí ní bí ọmọ yẹn ṣe máa ń sọ̀rọ̀ pé ọmọ kan bíi 100, ọmọ kan bíi 1 million. Bí ṣe ń sọ ọmọ, ìtumọ̀ yẹn ò yé mi. Ṣùgbọ́n nígbà tí bá rá àwọn youth tí wọ́n sọ pé ohun tí àwọn fẹ́ fún Mohbad ní justice. Wọ́n pẹ́ tó ló gbé àwọn wọ̀nyí dìde. Sẹ̀mí kan wá ń bá mi sọ̀rọ̀ náà pé ọmọ kan bíi 1 million tó pera ẹ̀ ní ohun tí mò ń rí yìí. So mo wá rí i pé Mohbad ti lọ nítòótọ́, but àwọn millions tó dárúkọ yẹn wọ́n ń dìde sí mi.
Ó ń dìde sí i.
Sọ pé ojú òní tì mí. So mo dẹ̀ mọ̀ pé it's beyond natural gbogbo àwọn tó ń ṣẹlẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ fún justice fún Mohbad. Mo sọ fún yín pé ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Mo gbà á ní àdúrà, ayọ̀ náà lè máa fi gbà.
Àmín. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa gangan gan nílé lóko àti lẹ́yìn odi, ṣe rí, mo fẹ́ ṣe kinní kan pẹ̀lú bàbá Mohbad. Mi ò ní ọ̀rọ̀ tó pọ̀ láti bí wọ́n mọ́. Ṣé ẹ mọ̀ kí mo máa ń ṣàlàyé kinní kan fún gbogbo ẹ̀yin fans wa pé àwa ò kí ń torí pé a fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí a ti gbọ́ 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 ká tó ṣe máa tún bí wọ́n ní ìbéèrè kan tó máa tún sọ. Kò ní ìdí kan tún ọ̀rọ̀ sọ fún wa mọ́, especially ìgbà tí mo rí pé brother mi Oríyọmí ó ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. So ìgbà tí Oríyọmí ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yẹn, kò ní ìdí pé kémi tó ṣe máa tún tẹ́ pẹpẹ àwọn ọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, especially gbogbo ẹ̀yin fans wa tẹ́ ẹ rán mi, tẹ́ ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ wa ní QH Radio, pé mo gbọ́dọ̀ bá yín sí Daddy Mohbad. Ẹ̀ Daddy Mohbad, kó tó di pé mo máa sọ nǹkan kan, ẹ bá mi sọ fún gbogbo àwọn fans wa, àwọn olólùfẹ́ wa ní QH Radio, ẹ kàn bá mi sọ fún wọn pé mo jíṣẹ́ fún yín o. Ìyẹn tó bá jẹ́ pé mo jíṣẹ́ ni o. Tó bá jẹ́ pé mo jíṣẹ́, ẹ bá mi sọ fún wọn pé ẹ ti rọ́wọ́ wọn o, mo ti jíṣẹ́ fún yín o.
Ẹ ṣé gan. Mo ti fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé wọ́n ṣe pé lágbára Ọlọ́run, ayọ̀ lóníkálùkù máa fi gbà. Òun náà mo fi ń rántí ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ. Mo ní ó máa sọ pé ọmọ kan bíi 100, ọmọ kan bíi 1 million. Nígbà tí mi ò rí mọ́ yìí, tí mo wá ń rí àwọn millions èèyàn tí wọ́n respond, gbogbo nǹkan kọ́ lówó, but ní ojú àwọn ènìyàn, wọ́n rí ìmọ́lẹ̀ bíi pé ẹni tí wọ́n gbọ́dọ̀ jà fún ni. Tí wọ́n bá lè zoom ọmọ yẹn padà, but mi ò rò pé ó ṣẹlẹ̀ rí. Mi ò rò pé ó ṣẹlẹ̀
Èmi gan ò rò bó ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ yẹn kan sọ pé yẹn kú.
Àwọn kan ti kú ṣáájú, àwọn kan tó kú lẹ́yìn tó kú, ṣùgbọ́n Òkú ẹ̀ ṣì ń jà rìn dá sí pé ọmọ kan bí 1 million yẹn, àwọn 1 million yẹn ni mò ń padà rí. Àwọn náà ló wà ní Ghana tí wọ́n tó ń sọ pé wọ́n fẹ́ rí mi. So Ìbàdàn náà mo tó wà yìí, ibi tí mo wà yìí lé ní ọ̀pọ̀lọpọ̀ èrò wọ́n ti ń pélé mi lórí pé àdáàdì Mohbad, àdáàdì Mohbad, láì tẹ̀ tí ì dárúkọ mi.
Láì tí ì dárúkọ.
So àwọn millions yẹn ló ṣẹ̀ wá ń dìde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé ojú òní tì yín.
Àwọn náà dìde. Ṣé wá rí àwọn fans wa, ẹ mọ̀ ọ̀rọ̀ social media, ẹlòmíì wà tó jẹ́ pé ₦1,000, because gbogbo àwọn tó donate, aró ní 1,000, aró ní 2,000, aró ní 5,000. Ẹlòmíì lérò pé Quadri Hamzat ló náwó yẹn. Ìdí tí mo ṣe ní kẹ́ ẹ bá mi sọ fún ẹ ni pé tó support wọn, donation wọn, pé ẹ receive ẹ o.
Bẹ́ẹ̀ ni, mo ti rí. Ẹ ṣé gan-an.
Kẹ́ ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́, kẹ́ ẹ kàn ọdún ẹ̀ṣẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Kì í ṣe ọpẹ́, wọ́n ní ọpẹ́ olóore.
Àdáàdà tán, àdáàdà tán.
Mi ò dúpẹ́ lọ́wọ́ wọn tán. Ọlọ́run ọba ọlọ́pẹ́ ló bá mi dúpẹ́ yẹn. Èmi láti inú ọkàn mi.
Láti inú ọkàn yín.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn wọ́n tó náwó sí mi pé ilé àtọ̀nà wọn ò ní dàrú.
Àmín.
Ayọ̀ nígbà máa fi gbà.
Àmín, àmín. So ẹ̀yin èèyàn, mo sọ fún pé ìdí tí mi ò ṣe ní sọ̀rọ̀ púpọ̀, ọ̀nà reason méjì ni ò ń jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́, brother mi Oríyọmí, ó ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. So ìgbà tó Oríyọmí dẹ̀ ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yẹn, kò need repetition. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Oríyọmí Hamzat ti bí wọ́n, lèmi náà tún ṣẹ̀ tó máa tún bí wọ́n. That is number one. Number two ni pé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, ìwọ̀nba ìwọ̀nba láàlè máa tọwọ́ bọ. Ẹgbọ́ wọn láwọn kan lépa ẹ̀mí yín, ẹgbọ́ wọn láwọn kan fẹ́ pa yín. Lóòótọ́ à ń gbọ́ gbogbo àwọn nǹkan yẹn lóòótọ́ pé à wọ́n ní wọn lè rìn fírílẹ̀ o, wọ́n ní kinní kan bọ́ tá a lè sọ̀rọ̀ púpọ̀ nsìn. Wọ́n ní tí ẹni tó jàre ò bá farabalẹ̀, ó lè padà kó wá jẹ̀bi. Ẹni tó jẹ́ pé ó jàre tí ò bá farabalẹ̀, ó lè padà wá jẹ̀bi. Ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, QH Radio a kì í ṣe court, a kì í ṣe ilé ẹjọ́, a kì í ṣe ibi tó ti ń parí ìjà fún yẹn. Oníròyìn la wa tó dẹ̀ jẹ́ pé whatever tá a bá rí, a ń láti transmit ẹ̀ fún àwọn èèyàn, ṣùgbọ́n àní parọ́, àdẹ̀ ní sọ ìsọkúsọ. Ìdí nìyẹn tá a fi dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ dúró ti Mohbad látara daddy ẹ̀.
Ẹ ṣé gan-an.
Abẹ́rẹ́ sà, ẹ̀yin tẹ́ ẹ dúró ti Mohbad látara daddy ẹ̀, torí pé fẹ́ Mohbad lẹ́ní. Mohbad ti lọ tán. Mo rántí statement kan ní voice note kan tó release, ó ní tí ẹ bá pa mí, ẹ lè pa gbogbo àwọn family mi. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé àwọn mọ̀lẹ́bí yín nìkan ló ń sọ ni. Ó pẹ́ kí n tó mọ̀ pé àwọn tó jẹ́ family ẹ̀, gbogbo àgbáyé gan ni family ẹ̀. Àṣe millions tó ń rí fà sí yẹn, àṣà wọn ni family ẹ̀ tó ń sọ. But kíní kan lèmi máa sọ fún yín lórí program wa, àwa ò sọ pé ẹni báyìí ló pa Mohbad o, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ ni pé ìdájọ́ òdodo kò fojú hàn. Ó ti tán. Ṣé wá rí ìdájọ́ òdodo tá à ń béèrè yẹn, kò ń ṣe pé nítorí Mohbad tó ti kú o, ṣùgbọ́n nítorí àwọn tó bá jẹ́ àwọn aṣebi tó tún ṣẹ́kù, kí wọ́n lè mọ̀ wípé kò sí nǹkan téèyàn máa ń ṣe tán máa ń ṣe gbé ọ̀tá fàsókè yídóborí, kẹ́ni yẹn rántí pé bí ọba yìí ò bá rí tọ̀run wò ó. So bàbá Mohbad rèé sìn, wọ́n dẹni tó jẹ́ pé lójoojúmọ́ thinking, ìrònú, wọ́n lè sùn mọ́jú kán wá sunrun 8 hours láì rántí Mohbad. In fact, mo lè sọ fún yín pé ètò ṣẹlẹ̀ sí wọn ò ṣe nǹkan tó jẹ́ pé ó lè kúrò lára wọn láàrin ọdún 10 tí wọ́n á sọ pé àwọn ò ní rántí ẹ̀ mọ́. Àdúrà wa ni pé kọ́lọ́n kó jọ kó bá wa fọwọ́ tó wọn lọ́kàn, kọ́lọ́n kó jọ kó bá wa fún wọn ní àyà láti lè jẹ́ pé kán lè rí ọ̀rọ̀ yẹn, kí wọ́n lè rí mú mọ́ra. So ẹ wá dákun, Daddy Mohbad, gbogbo àwọn tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, mo rí pé brother mi Oríyọmí ó ti fọ̀rọ̀ wáyé lẹ́nu wò. So ìdí tèmi ò ṣe bí ní kankan mọ́ nìyẹn. Mo ti arrange àwọn questions tí mo fẹ́ bí yín tẹ́lẹ̀, but being a professional.
Yà, àti pé èmi gan, torí pé ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, kí ọ̀rọ̀ má lọ máa
kó má máa tà sí, kó má máa kọlura wọn.
But èmi kàn fẹ́ kí gbìyànjú mọ̀ pé ní tó bá pè lóòótọ́ ọ̀rọ̀, tó bá pè yẹn bá ń sòótọ́ yẹn, á máa repeat òótọ́ náà ni. Bẹ́ẹ̀ tí yẹn bá ti lọ fi rọ́kun láti bẹ̀rẹ̀, ẹ máa wò ó.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá fẹ́ sòótọ́, wọn ní irọ́ ló ń pa.
Olúwa ò ní mọ́. Wọn á nírọ́ ló ń pa.
So ìyẹn mo fi sọ pé gbogbo àwọn interview tí mo ti grant láti bẹ̀rẹ̀, tí yẹn bá fẹ́ wo òótọ́ mi, kó padà lọ wò ó. Ìmí mi ò lè wò mọ́, mi ò lè gbọ́ mọ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé lórí òtítọ́ mo wà, mo dẹ̀ mọ ohun tí mò ń sọ o. Àwọn tí mò ń sọ yẹn náà tó jẹ́ òótọ́ yẹn náà, mo tún máa padà repeat. So kò lè sí ìyàtọ̀ ńbẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹnìkan ti sọ rí. Ẹni yẹn wò yín títí, ó wò yín títí, ó wò yín títí. Ìgbà tẹ́ni yẹn wò yín títí, ó ní òun rí i pé láti day one, ó ní gbogbo àwọn, in fact, àwọn interview tẹ́ tiẹ̀ kọ́kọ́ gbà nígbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó lóun rí i pé gbogbo àwọn interview tẹ́ grant yẹn, ó lóun rí i pé ọ̀rọ̀ yìí ò change.
Mi ò mọ̀rọ̀ pa, àti pé nílùú wa Nílùú wa tó jẹ́ Èkìtì, tó bá yẹ pọ́n mi Èkìtì dáadáa, kò gbọ́dọ̀ purọ́.
Ọ̀rọ̀ ẹyọ kan. Ok, ọmọ Èkìtì ògbó ẹ tó bá jẹ́ ọmọ Èkìtì.
Tó ń gbọ́ ọ̀hún parọ́ o.
Ìyẹn náà máa fi ń sọ pé à Èkìtì ní agídí inú agídí kọ́, òótọ́ ọ̀rọ̀ yẹn làwa máa ń dúró tì. Àwa dàbí pé ó ní nǹkan mi, no, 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 no. Òótọ́ ọ̀rọ̀ yẹn ló máa ń dàbí pé ó wá le táwọn èèyàn máa fi ń wò pé à ẹ wo bó ṣe sọ̀rọ̀, ẹ wo bó ṣe sọ̀rọ̀.
So ọmọ Èkìtì ò kí ń parọ́.
Ń parọ́.
Ah, ẹ jẹ́ kẹ́mi náà defend Ìbàdàn, Ìbàdàn náà ò kí ń parọ́. Ṣe rí Ọlọ́run ọba tó dúró tì yín kò ní fi yín sílẹ̀ o. Mo dẹ̀ ṣe kinní kan ládùúrà lẹ́ẹ̀kan, ẹ̀ tún ní gbòòrò irú ẹ̀ mọ́ láyé.
Jésù.
Ọlọ́run á wá wọlá pé bá a ṣe fẹ́ dáadáa yẹn fún yín. Ẹ rí i pé Accra ni mo ti fò wá sí lóòótọ́, anytime ni mo lè padà, but àwọn fans wa jẹ mí lógún gan. Wọ́n sọ pé dandan dandan, wọ́n ní
Ẹ fi àṣù àwọn ẹ àṣù àwọn pé láìpẹ́ láì jìnnà, tí gbogbo case bá ti wálẹ̀, mo promise pé máa yọjú sí yín.
Ah, ẹ̀yin fans wa, ṣe é rí i pé good news tó wà ń bẹ̀ ni pé daddy Mohbad sọ pé àwọn promise yín o. Wọ́n ní nígbà tó jẹ́ pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ àwọn, ẹ̀yin náà nífẹ̀ẹ́ àwọn, wọ́n ní lẹ́yìn tí case yẹn bá ti lọ́lẹ̀, wọ́n ní ká retí àwọn ní QH Radio. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀, wọ́n ní tí awó bá kì fún ni àkìfàwò padà. Àwa ti wá gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀yin fans wa rán mi pé kí n wá jẹ́ fún daddy Mohbad. Mo ti jẹ́ iṣẹ́ yín fún wọn o, mo ti hand over fún wọn o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rán mi. Wọ́n wá náà wá fẹ́ wá kí wa ní Ghana. Àwa náà dẹ̀ tún promise wọn wípé in fact, tìlù tìfọn láfi kí ẹ káàbọ̀ airport láti wá dúró dè wọ́n, táwa náà sì gbà wọ́n lálejò tán yányán. So gbogbo ẹ̀yin fans wa, lágbára Ọlọ́run, àníjọrí kú ọmọ o. Àtẹni tó ń wò tó ń ṣàmì, àti èèyàn tó ti ṣẹlẹ̀ sí kó tó kan daddy Mohbad, àtàwọn tó jẹ́ pé wọ́n sì wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ kó tó tọ́ sí yín mọ́. A sọ fún yín pé kò sọ̀rọ̀ púpọ̀ jù. Daddy Mohbad, ọpẹ́ ní ká dá lọ́dọ̀ àwọn tó ń fẹ́ tiwa, kákàn dúpẹ́, kẹ́ẹ̀kan dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ ká parí ètò síbẹ̀.
Ìyẹn mo sọ pé mélòó ni mo fẹ́ kà, mélòó mo fẹ́ wí, mélòó mo fẹ́ kà nínú orí Ọlọ́run nínú ayé àwọn tí mo wá ń rí yẹn, torí mo ti lose hope. But bí mo ṣe ń rí àwọn èèyàn, ìgbà míì ẹlòmíì á tún sọ̀rọ̀, á tún bú sẹ́kún.
A tún bú sẹ́kún.
Ẹkún yẹn á tún wá ní láti bí oṣù 2 ló tún affect ẹni débi tó tún sunkún. So mo wá wò pé ọmọ kan bíi 100, ọmọ kan bíi 1 million, àwọn 1 million yẹn ló wá ń yọjú yìí, torí mi ò mọ̀ wọ́n rí.
Kódà ó tó ju 1 million lọ, millions.
Mi ò mọ̀ wọ́n rí.
Ní gbogbo àgbáyé.
Wọ́n mọ̀ pé Agbára Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn.
Ló ń ṣiṣẹ́.
Ló dẹ̀ fẹ́ kí àṣírí tí èṣù ń bò, ọwọ́ agbára Ọlọ́run ló fẹ́ tú.
Ló fẹ́ tú jáde.
Ó kọjá ọgbọ́n orí mi.
In fact, ẹ̀yin èèyàn wa, mo máa ń sọ kíní kan fún yín, ọ̀pọ̀lọpọ̀ tó ń bú iléeṣẹ́ ọlọ́pàá wípé.
Ó kọjá ọgbọ́n